Fọ́tò àwọn ọmọ náà rèé: Saheed, Rọ́díà and Nafisa. Saheed, Rọ́díà and Nafisa. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ń wò nínú fọ́tò yìí, wọ́n ti jọ́lọ́ nípe o, wọ́n sí láyé mọ́, kọ́lọ́n bá wa foríjì wọn. Ajá Mariam, ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ọ̀jẹ̀jẹ̀ náà ọjọ́ Monday náà ni.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Rice náà, èmi náà mo ṣe rice yẹn ní àárọ̀ Monday.
Ẹ̀yin lẹ ṣe rice yẹn?
Bẹ́ẹ̀ ni. Everybody wá sì jẹ, èmi náà jẹ, mo gbé lọ síbi tí mo ti ń ṣiṣẹ́. Àwọn náà jẹ tí wọ́n máa jẹ nílé. Kó tó di pé mo gbé yòókù sínú fruit flask wọn, wọ́n lọ jẹ ní school. Saheed ń tiẹ̀, òun ò lọ sí school, ó ń kọ́ṣẹ́ ni. Ó sì jẹ oúnjẹ tiẹ̀ náà kó tó di pé mo kúrò nílé. Àwọn àbúrò náà jẹ tí wọ́n máa jẹ, wọ́n gbé yòókù lọ sí school. Ó tó nǹkan bíi tó 12, bóyá wọ́n jáde break time. Bí àǹtí wọn ti pè mí ní school nìyẹn pé hello, ṣé mummy Rọ́díà nìyẹn? Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Mo bá ń sáré lọ níbi tí mo ti ń ṣiṣẹ́, mo bá gbàyè ní school tí mo ti ń ṣiṣẹ́.
Níbo lẹ́yìn tí ń ṣiṣẹ́?
School Fasmore school.
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀?
Cleaner mo ń ṣe.
Ẹ̀ ń ṣe cleaner?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń bá wọn clean ní school, fọ toilet, fọ gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bá wọn.
Àwọn ọmọ tí yín yẹn, Saheed, Rọ́dí àti Nafisa yẹn, àwọn lọ school bòmí?
Saheed.
Àwọn lọ government school.
Bẹ́ẹ̀ ni.
Saheed ò lọ school tiẹ̀?
Saheed lọ Bẹ́ẹ̀ ni.
Gbà tí ò sówó. Òun lọ ń kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo ló ń kọ́?
Bricklayer.
Bricklayer.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bí wọ́n ti pè mí ní school nìyẹn pé kí n máa bọ̀, Rọ́díà ti faint, kí n máa bọ̀, bá sáré lọ. Ìgbà tí n fi débẹ̀, mi tí ì débẹ̀, bá tún ti pè mí nìyẹn pé kí n má gbà school, àwọn kí n máa bọ̀ ní hospital, kí n máa bọ̀ ní hospital. Tí mo ṣáà ti sáré dé hospital nìyẹn, mo ti bá tí wọ́n ti ń fi, wọ́n ti ń lo oxygen tí ó mì mọ́ bí mo ti bẹ̀rẹ̀ sí ní.
Ó ti ń lo oxygen?
Bẹ́ẹ̀ ni, tó ti fix oxygen sí.
Ìyẹn Rọ́díà.
Rọ́díà. Bẹ́ẹ̀ ni.
Ah, ah. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n bá ṣáà tọ́jú wa. Ẹ̀gbọ́n náà bá ní ká deposit owó 43,000 táwọn fi máa bá ṣẹlẹ̀. Bí àwọn àǹtí tó ń rush ẹ̀ lọ síbẹ̀, wọ́n sáré deposit 20,000 kí wọ́n máa bá ṣẹlẹ̀.
Ìyá, mo ń gbádùn ọ̀rọ̀ yín.
Wọ́n bá ṣáà ń tọ́jú ẹ̀. Gbogbo ẹ̀ ó tó nǹkan bí bóyá mo wá gbé àǹtí school yẹn pé tí nọ́ọ̀sì bá ti close ní school, kó lè bá mi gbé èyí tó jẹ́ last born mi, kó lè bá mi gbé ní school tiẹ̀ gbé.
School ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lọ.
Bẹ́ẹ̀ ni, kékeré yẹn mo gbé lọ sí school bí mo ti ń ṣiṣẹ́. Òun náà wà lọ́wọ́ wọn níta. Mo gbé lọ sí school bí mo ti ń ṣiṣẹ́. Mo wá ní tó bá ti close, wọ́n lọ bá mi gbé ní school. Tó náà ṣe bá mi máa gbé yẹn lọ sí ilé. Bó ti dé school, bó ti close ní nǹkan bí 2. Bí ọmọ yẹn ti wọnú gate yìí Nafisa, ó bá wọ school bí mo ti ń ṣiṣẹ́. Ó sì ní bí yàrá tèmi tí máa ń rest, tí wọ́n bá ti need mi, wọ́n máa wá gbé mi ní school bí mo ti ń ṣiṣẹ́. Ibẹ̀ jẹ́ baby rest tí wọ́n máa ń fi yàn sí. Wọ́n ní bí Nafisa ti wọnú gate school yẹn, ó bá lọ sínú yàrá yẹn, ó bá lọ lie down. Kò gbé, kò lọ sí baby class, pé òun fẹ́ lọ gbé àbúrò òun. Bóyá sister kan ló ṣe wá rí ọmọ náà tó ń lie down sí orí bẹ́ẹ̀dì. Wọ́n bá ní, "À, ọmọ wo ni ó wọnú school tí àwọn ọmọ tó sùn sí orí bẹ́ẹ̀dì?" Bí àǹtí baby class àwọn sá dá ọmọ yẹn mọ̀. Wọ́n bá ní, "À, Nafisa, kí ló ṣe ṣe bí àbúrò ẹ ni ó wá gbé?" Wọ́n ló wá ní òun fẹ́.
Wọ́n ní kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa, àwọn yẹn ní kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa.
Wọ́n wá ní, "Nafisa, ṣe bí àbúrò ẹ ni ó wá gbé?" Wọ́n ló wá ní àwọn fẹ́ rest díẹ̀ ni. Ibi tí àǹtí tó ní school àtijọ́ wà ní hospital tí a gbé Rọ́díà lọ nìyẹn. Wọ́n wá ní pé ó yá kí wọ́n má jẹ́ pé ọmọ yẹn rest, wọ́n mú ọmọ yẹn jáde, kí wọ́n wo gbogbo ara ẹ̀. Wọ́n wá rí pé ó ń sweat. Wọ́n wá ní à, pé ọmọ, wọ́n sá ń gbọ́ pé ọmọ yìí ń sweat tán.
Poison yẹn ló ń dà á láàmú nínú. Ló fi ń làágùn yẹn.
Àǹtí yẹn wá ní kí wọ́n bá bọ́, àǹtí yẹn wá ní wọ́n bọ́ aṣọ rẹ̀, kí wọ́n mú un lọ bedroom, wọ́n lọ sanra Kí wọ́n sanra fún, wọ́n jẹ́ kí látẹ́gùn ò fẹ́ sí, pé wọ́n má jẹ́ pé òun nìkan tó wà ní inú ilé o.
Wọ́n lọ wẹ̀ fún.
Wọ́n sá ti di pé wọ́n wẹ̀ fún, wọ́n náà sanra fún tán nìkan kan. Ó ti di pé wọ́n ní tún sáré bọ̀ náà, wọ́n bá tún sáré bọ̀ àgbẹ̀, "À, ẹ má bọ̀ o, àwọn ọmọ bí Nafisa ti ń ṣe o, ẹ má bọ̀, ẹ má bọ̀ o." Bẹ́ẹ̀ ni.
Nafisa ju Rádíà lọ.
Bẹ́ẹ̀ ni.
Òun lọ wọ Rádíà tán ló jẹ poison.
Wọ́n kò lọ wò ó.
Ó lọ gbé àbúrò wọn kékeré
Ó lọ gbé àbúrò rẹ̀
Ó pe àbúrò wọn kékeré.
Bẹ́ẹ̀ ni.
Mẹ́rin lọmọ yín?
Mẹ́rin ni wọ́n.
Mẹ́rin lọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Àwọn mẹ́ta ni wọ́n kú yìí.
Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán tẹ̀léra wọn. Last born ló ṣẹ́kù.
Ni wọ́n kú yìí. Last born ló wá ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó nìyẹn?
2.5 nìyẹn.
Bàbá tó bí wọn ń kọ́?
Bàbá wọn ò sí ní àjẹgbé papọ̀, bàbá wọn ti kúrò ní pẹ̀lú mi o.
Ó ti kúrò nígbà ọdún mi ṣe, ó ti lé, ó ń lọ 3 years torí mo ti bí Muyideen.
Ọdún 3 tó ti kú.
Bẹ́ẹ̀ ni.
Ṣébi tẹ́ ń sún náà rè?
Bẹ́ẹ̀ ni.
Kódà wọ́n fi bíbá ẹ̀gbọ́n tán lọ́rẹ̀.
Ẹ̀yin àtàwọn ọmọ mẹ́ta mẹ́rin yẹn, mẹ́rẹ̀ẹ̀rin, ibi tẹ́ ń sún náà rè?
Wọ́n sùn ní bíbá ẹ̀gbọ́n wọn fún ni, kò sí wọn, wọ́n fi ṣe láàánú ni.
Òkè wọ́n kì í ṣe kí wọ́n rẹ́ǹtì ẹ̀.
Wọ́n fi ṣe láàánú ni.
Ẹ jọ̀ọ́, níbo lẹ́yìn àtọkọ yín gbé tẹ́lẹ̀?
Ọ̀dọ̀ Èkó là ń gbé tẹ́lẹ̀.
Nǹkan tó kó wá bí.
Kápẹ́ tó wá wíwà gbé sòrò sẹ́ẹ̀dì alátẹ̀ ń bẹ̀ yẹn.
Lẹ́ ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ò sanwó ilé mọ́.
Ṣé màmá wa tí wọ́n fún yín níbi tẹ́ ń sún?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé màmá, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Wọ́n nítorí ibi tán jọ ń gbé yẹn, ìgbà tọkọ ẹ̀ fi sílẹ̀
Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀, káwọn dákẹ́, ẹ sọ̀rọ̀.
Wọ́n níbi tí wọ́n jọ ń gbé.
Torí ẹni tí nǹkan ṣe ó lágbára.
Wọ́n ní ibi tí wọ́n jọ ń gbé tẹ́lẹ̀ tí ọkọ ẹ̀ fi sílẹ̀ ń bẹ̀, tí ò take care wọn mọ́, ó ṣáà abandon tó dẹ̀ sẹ́yìn pọ́n sọ pé òun máa lọ mú police láti wá gbé kúrò ní inú ilé yẹn. So mo rò pé Àǹtí ẹ̀ lèmi jẹ́, ọmọ ìyá mi ni, àbúrò mi ni.
Báwo lẹ́yìn ṣe jẹ́? Àbúrò tí yín ni?
Bẹ́ẹ̀ ni, àbúrò mi.
Ẹ̀yin làǹtí ẹ̀? Kí lorúkọ tí yín?
Bẹ́ẹ̀ ni sà. Èmi ni Bọ́láńlé Ọláìtàn Fausat.
Fauziyat Bọ́láńlé Ọláìtàn, ẹ̀yin ni?
Ẹ̀gbọ́n ẹ̀.
Òun náà tẹ̀lé, òun ló tẹ̀lé yín?
No, ó sì ná ẹ̀gbọ́n tó tẹ̀lé mi, ó ṣòun gangan ló tẹ̀lé mi direct.
Ọmọ ìlú wo ni yín?
Ìwó ni wá sà.
Bàbá àwọn ọmọ yìí kọ́, ọmọ ìlú wo ni?
Ìwó náà ni.
Ìwó náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So wọ́n wá ní pé ìgbà tí wọ́n rí àwọn èèyàn sọ pé wọ́n ó ẹ̀ alájà ẹ̀mí ilé ibi tí wọ́n ọkọ ẹ̀ fi sí tán jọ ń gbé yẹn, ipò wọn ní kán kúrò ńbẹ̀, pé ọkọ ẹ̀ ló máa fi ọlọ́pàá gbé, pé torí kò mọ lọ ní airport road, àmì ìtẹ̀ morúkọ bíbẹ̀ yẹn. So wọ́n ṣáà ní pé wọ́n ṣáà gbé bí ẹni yẹn ṣe sọ pé wọ́n máa fi ọlọ́pàá gbé yẹn ni àwọn èèyàn ṣàwá bá alájà pé à, ẹ jọ̀ọ́ o, ìyá Saheed, ilé ibi tí ọkọ ẹ̀ fi sí ipọn ní kó kúrò nínú ilé yẹn, pé ọkọ ẹ̀ náà ló máa fi ọlọ́pàá gbé. Ni alájà yẹn wá dà pé à wípé ẹ̀ tó dẹ̀ wá bá àwọn yẹn pé kò lè gbà nǹkan tì ní ọwọ́ àwọn ìfùgbọ́n làwọn ti fẹ́ fi bíbá yìí rent bọ̀, gbà táwọn rí pé nìyẹn ò lè gba nǹkan tì, táwọn dẹ̀ mọ ọmọbìnrin ìgbà tó ti ń kiri búrẹ́dì káàkiri, pé ẹni tó máa ń struggle ni wọ́n ṣàṣe fi ibi báyìí ta lọ́rẹ pé kó lè máa gbé pẹ̀lú òun àti àwọn ọmọ ẹ̀, òun ló fi wà ní ibi báyìí.
Màmá wa tí wọ́n fi bí ìta lọ́rẹ̀ rèé?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Màmá, ẹ ṣé mà, ẹ̀yin lẹ fi bí ta wọ́n lọ́rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ, so gbogbo àwọn ará àdúgbò rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo yín náà lẹ wà wíẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo yín náà sì lẹ wọ́n ní gbogbo yín náà lẹ ń ṣàánú arábìnrin yìí.
Wọ́n ní o.
Allahu Akbar. Bàbá tó wá bí àwọn ọmọ lẹ́nu kan ṣá ní ọjọ́ yẹn tí ayé Rọ́díà tó fẹ́ lọ gbé ẹ̀nà físà àbí Rọ́díà.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí ìyá yìí ṣàlàyé yẹn torí òun ò mọ àlàyé yẹn ṣe dáadáa.
Ó yẹ ṣàlàyé báwo lẹ́yìn ṣe jẹ́. Ẹ sọ̀rọ̀, báwo lẹ́yìn ṣe jẹ́.
Ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́.
Ok.
Ọmọ òwò kan.
Ọmọ òwò kan náà jọ ni wá.
Ok.
So ìjọ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, òun náà ló sápè mí lórí fóònù pé kí n máa bọ̀, pé ara Rọ́díà ò yá, wọ́n ti dá
Gbé wọn papọ̀ ní má gbé oúnjẹ má nìkan kan ẹ̀.
Hospital o, pé kí n sáà máa bọ̀. Bá dẹ̀ mo sáré, mo sáà sáré lọ bá ní ibẹ̀. Mo wá sọ fáwọn tó wà ní ṣọ́ọ̀bù bíbà pé ìyá Saheed ní ara ọmọ òun ò yá o, gbá kan àṣà sáré lọ síbẹ̀. Ibẹ̀ la ṣáà wà tá a ṣáà ti ń take care ìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn tó tún wà níbi tí náà wà.
Ara rẹ̀ yá báwo? Ẹ ṣàlàyé.
Àmọ́ nǹkan tí ó ṣe, àmọ́ nǹkan tó ṣe.
Nínú.
Wọ́n sáà sáré pé ní school wọn náà ti pè ya wọn pé ara ẹ̀ ò yá. Ìgbà tó ṣáà máa dé ibi tí ìyá wọn máa dé school wọn náà ti rọ̀ṣẹ̀ lọ sí hospital. Ìgbà tó máa dé hospital, èmi náà débẹ̀, àṣàbà pé ọmọ yẹn ò lè mí, kò lè sọ̀rọ̀, kò yájú gan.
Ìyẹn Saheed tó jákòó.
Ìyún Rọ́díà.
Rọ́díà.
So ibi tá sà ti ń ṣe yẹn, tá sà ti ń sáré sáré sódò sáré sílẹ̀, ìyá wọn pé bàbá wọn, bàbá wọn sọ̀rọ̀ pé èló ni ìyá wọn ti nílẹ̀ tó fi gbọ́mọ lọ sí hospital. Èmi sẹ̀ báyà wọn wí àtàwọn tá a jọ lọ.
Ẹ gbọ́ ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kó sọ yóò fúnra wọn.
Ìgbà tí mo gbé tí mo ní ó yá.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ìgbà tí mo gbé pọ́ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ gbọ́, wọ́n pè mí láti school lọ́dí àgbé ara rẹ̀ ìyá rẹ̀, wọ́n ti rọ̀ṣẹ̀ lọ sí hospital. Bóyá báyìí ni wọ́n ní pa deposit náà 43,000 ni wọ́n ní pa deposit. Ó lélẹ̀ lèmi náà ní lọ́wọ́ tèmi náà ti nílẹ̀.
Kò máa sáré bọ̀ láti wá yọjú sí yín, ó kàn fún yín lésì bẹ́ẹ̀ lórí fóònù.
Bẹ́ẹ̀ ni, ó fún mi léjì bẹ́ẹ̀.
Wípé èló lẹ ti rí ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà wàá gbẹ ó wá ṣẹ̀ṣẹ̀ wá padà.
Kódà a ti wá àwọn owó yẹn ya. Tá a ti lọ sí mosque àsàlátù tá à ń ṣe ń bìbà yìí, màmá tí owó wà lọ́wọ́ ẹ̀, àti lọ gba owó lọ́wọ́ wọn, tá a ṣáà ti kówó yẹn lọ síbẹ̀. Ìgbà tó máa dé, ó ṣà ń lọ, ó ń bọ̀ náà nígbò yá. Mo lọ bá àwọn ará hospital yẹn pé kí wọ́n ó pè wọ́n pè, ó lóun ò fẹ́ rí wọn. Ìgbà tó ṣàyà, ó ṣà lọ, ó bọ̀, ó ṣà ní 10,000 náà lòun ní lọ́wọ́ ní ayé lọ́rùn. Ó ṣàkó 10,000 yẹn fún ìyàwó ẹ̀, torí èmi àti ìjọ sọ̀rọ̀ lórí pé ó fi ìyàwó lé àti àwọn ọmọ náà ni tó ní kán mọ́ lọ sí wò.
Ìyàwó dẹ̀ sọ pé kí lóun fẹ́ lọ ṣe ní Ìwò, òun ò tí ì lówó nǹkan lọ́wọ́, ní kóun máa lọ sí Ìwò. Èmi náà wà ní ẹni tẹ́ pé mo máa ń bẹ ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ṣáà sọ pé bóyá èmi ni mò ń kọ́, èmi ni ìjẹ́ kó lọ sí Ìwò ìgbà kan. Èmi ò sáà rí yẹn.
Ẹ máa gbọ́, ẹ má bínú, torí àwọn èèyàn ń wo prógrámù yìí káàkiri àìtọ́dẹ̀ tí ń béèrè àwọn ìbéèrè tọ́dẹ̀ ń béèrè yìí.
Àwọn ọmọ tó wá pè.
Àwa ò lè dáhùn, ẹ̀yin náà lẹ lè dáhùn nínú àwọn ìbéèrè tí wọ́n ń béèrè. Àkọ́kọ́, síwájú kí n tó ka ìbéèrè tí wọ́n béèrè síta, ọkọ yín ní kẹ́ ẹ máa lọ sí Ìwó.
Ọkọ ẹ̀ ní kó máa lọ sí Ìwò.
Láti lọ ṣe kíni?
Ó ní
Ó ti kó àwọn ọmọ lọ sí Ìwó tẹ́lẹ̀.
Kó tó débẹ̀.
Kó tó dìgbà yẹn, ó ní pé kó máa lọlé, wípé kó lọ máa gbé nílé.
Kẹ́ ẹ relocate kó lẹ́kọ̀ọ́.
Òun ò tẹ̀lé wọn o. Ó ní kóun àtàwọn ọmọ nìkan kan máa lọ sílé.
Ok, ó kọ́lé ńlá sílé.
Kò kọ́lé o.
Sílé o.
Kò kọ́lé sílé o. Ó kàn ní pé kí wọ́n máa lọ torí pé kò wà interested mọ́, wá fẹ́ lọ abandon wọn sílé.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wo program yìí, ẹ bá mi share ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ káàkiri. Gbogbo ọwọ́ tẹ́ fi ń share program yìí, ẹ ní fi gbọ́ ọmọ yín, òkú ọmọ yín sí o. Ẹ ní fi gbókù ọmọ yín sí o. Náà ẹ máa sọ̀rọ̀ yín lọ o.
So ó wá ní pé kí wọ́n máa lọ sí ilé. Ìgbà tó ní kí wọ́n máa lọ ilé yẹn, ìfògàn ìgbà tí mọ́mì wá kú, ta lọ sílé, ta lọ ṣe tòkú, a ṣe mítìn nígbà yẹn tí wọ́n sọ pé à ká jẹ́ kí Saheed máa bọ̀ nílé. Èmi dẹ̀ béèrè lọ́wọ́ pé ṣé
Sábà bíi kí ìyá Saheed máa bọ̀ nílé, sábà bí ìyà tí ń jẹ lẹ́kọ̀ọ́.
Èmi ò lè sọ pé torí sábàbí yẹn, because nǹkan tẹ́mi lérò ni pé torí pé ìyá ọkọ ẹ̀ oníṣẹ́ oko ni, pé bí wọ́n fẹ́ máa fi ṣiṣẹ́ oko. So èmi dẹ̀ dáhùn pé
Ìyà tí ń jẹ lẹ́kọ̀ọ́ náà ni, àbí? Ẹjọ́ gbogbo wa, ẹjọ́ tí ìyà ò bá jẹ́ èèyàn lẹ́kọ̀ọ́, kí ni wọ́n á ní kó relocate kó lẹ́kọ̀ọ́ kọ́? Àbí ẹ mú bọ̀ mà, mú bọ̀ mà, fẹ́ kọ́rọ̀ yìí máa yé wa dáadáa, má ti àwọn ọ̀rọ̀ yẹn sínú ara wọn ni o, torí àwa náà tún ní àwọn bòmíì ìta tó fẹ́ lọ.
So èmi ṣáà béèrè pé
Kí ìyá Saheed kúrò lẹ́kọ̀ọ́ kó máa lọ sí Ìwó, o ò dẹ̀ kọ́lé kalẹ̀ sí Ìwó, o ò dẹ̀ ní business kankan kalẹ̀ sí Ìwó, kó kàn máa relocate kúrò lẹ́kọ̀ọ́
Kó lọ máa gbé ní Ìwó.
Kó lọ máa gbé ní Ìwó. Gẹ́gẹ́ bí according tó ń tẹ́ ẹ sọ nísìnyí wípé ibi tó kọ́ ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó lóun wà fọlọ́pàá lé ìyá Saheed kó ń bẹ kí ìyá yìí tó fi léyìí ṣe wọ́n láàánú. Látìgbà yẹn lárábìnrin ti bẹ̀rẹ̀ ìyà tó wá jìyà.
Ìgbà yẹn kọ́ ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó ti abandon wọn. Even gbọ̀ngbà tó bí second born, èmi jẹ́ ẹni tó kówó sílẹ̀ nígbà tí mo dénú ilé ibi tó ń gbé yẹn tó abandon wọn sí. Adénúlé, mo ní àṣẹ́ni dẹ́ ní kò mọ báyìí, ó ní kò èní ní kò mọ. Mo ní à bí ìgbà tá à ń ṣopó yìí, mo dẹ̀ kówó lẹ̀ fún ìyàwó mi kan tó wá pé yá lọ ra nǹkan, jẹ́ ká dáná díẹ̀ káwọn èèyàn àti gbà ó ṣe pé bóyá gbà yẹn ló ní kó ṣe máa lọ́lé, ó ti ń fìyà yẹn jẹ́ tipẹ́tipẹ́.
Lẹ́nu kan ṣá, bàbá tó bí àwọn ọmọ tó kú yìí, ó fi ìyà jẹ arábìnrin yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ó dẹ̀ abandon ẹ̀ kalẹ̀.
Ó abandon ni.
Ókè, àti wá gbọ́ gbogbo yẹn, ó abandon ẹ̀, ó fìyà jẹ, ó ṣe gbá, ó ṣàwo. Làwọn ọmọ jẹ poison yìí, níbo ni wọ́n ti rí poison? Ara ìbéèrè táwọn èèyàn ń béèrè nìyẹn o.
Àmọ́ àwọn ọmọ yìí ò lajú tó fi jáde láyé. Tó bá tẹ̀yẹ pọ́n lajú, ṣe bá lè béèrè pé ta ló tún fún yín ní nǹkan jẹ lẹ́nu wọn bá kọ́tẹ́yà tí àìjọ jẹ́?
Ó kó wọn lọ sí Ìwó.
A máa béèrè lọ́wọ́ yín pé kí náà, ta ló fún yín ní nǹkan jẹ o.
Síwájú kó tó dé pé ta ló fún yín ní nǹkan jẹ, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bàbá wọn padà kó àwọn yẹn lọ sí Ìwó. Ìgbà wo ló kó wọn lọ sí Ìwó?
Ìyá wọn náà ló mọ date, èmi ò mọ date.
Ẹ súnmọ́ bí kán rí
Ó tó gbà wọ ẹ sọ.
Ìyá wọn náà ló máa Mi ò mọ date.
Ẹ sọ̀rọ̀, ìgbà wo?
November kí ni?
Ló kó wọn lọ sí Ìwó.
November gbà wo?
Last year.
Last year.
November 2, 2023 ló kó wọn lọ sí Ìwó.
Ìbáná
Àwọn ọmọdé kú ní November 18 2024.
Ọjà kó wa kò tí tó 2 months.
Ọdún mẹ́, sorry, November 2, 2023 ló kó wọn lọ sí Ìwó. Ọjọ́ mélòó ni wọ́n lò ní Ìwó?
Ó ń lọ 8 months.
Wọ́n lò oṣù 8, that is December, January, February, March, April, May, June, July. Láì pé July ọdún yìí ni àwọn ọmọ yẹn tó kúrò ní Ìwó tó tó padà wá sí Èkó.
Báwọn náà yìí dínkù.
It's more than 8 months.
Fine. Ó jẹ́ ní November, ẹ jà pé November, ṣe understand? Ṣe last one rẹ, ẹ má gbé ojú ẹ o.
Ẹ gbé sílẹ̀, ẹ gbé sílẹ̀, ẹ má.
Ah, November ló kó wọn lọ sí Ìwó, ó kó wọn padà láti Ìwó ní July ọdún yìí. Padà wà ní November báyìí, àbí? August.
Kó wọn wá fún direct, kó wọn lórí ọ̀kadà.
Mo fẹ́ kán sọ bó ṣe kó wọn dé.
Ẹ máa béèrè yẹn, ó ní tí mo fẹ́ fààyàn láàrin yẹn. July ló kó wọn wá, August, September, October, November.
That is oṣù kẹrin rèé tó kó wọn dé tí wọ́n padà sí Èkó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Nǹkan tí
Ṣé bóun ló kó wọn lọ sí Ìwó tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Òun náà ló tún kó wọn wá sí Èkó. Báwo náà ṣe dÉkòó?
Wọn ò tó wọn lé mi lọ́wọ́ nígbà tí wọ́n ń lọ bá ti wà ní ilé yẹn, wọn ò fi wọ́n sí school, wọn ò sẹ́ni sí.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa, ẹ sọ̀rọ̀ sókè.
Wọn ò fi wọ́n sí school nígbà tí wọ́n kó wọn lọ sílé, wọ́n wà nílé. Bó sì ti di pé àwọn ọmọ sáà ń dé, wọn pè mí, mọ́mì, mọ́mì, àwọn ń bọ̀ wá sípò, àwọn gbé ọmọ wà sẹ́dọ̀ mi. Bàbá yín ló pe yín lọ sílé. Torí nígbà tí wàhálà yẹn pọ̀ ló jẹ́ pé àdágbé àdáfà náà ni mo fi lọ kó àwọn ọmọ yẹn bá ní November ní last year yẹn, pé ga àwọn ọmọ. Bí mo ti kó wọn lọ síbẹ̀, bó ti pe àbúrò ẹ̀ nìyẹn. Ó pe màmá ẹ̀. Ẹ̀dọ́ ìyá Saheed tí wàá kó àwọn ọmọ bá òun papọ̀. Bí màmá ti fi àbúrò last born wọn tí wọ́n ti fi ránṣẹ́ nìyẹn láti Ìwó pé kí wọ́n wá kó àwọn ọmọ yẹn ní ọwọ́ ẹ̀. Ó sì kó wọn lọ sílé. Ìjọ ó wá jẹ́ November tí báwọn ọmọ ti pè mí nígbà tí délé nìyẹn pé ẹ̀ ló mọ̀ mí. Wọ́n ti kó àwọn ti wà ní ilé, wo ní ẹ ti wà nílé. Ta ló wá kó yín ní ilé? Tí bàbá yín ni ó kó yín wá sílé ni? Àbí ta ló wá ní bọ̀dà Táyé ni ó kó àwọn ní wá ní Èkó lánàá? Pé àní wọ́n wá kó àwọn pé èmi ìsìn kódà báwọn ti ń délé gan ni.
Níbo ló kó wọn dé? Níbo ló já wọn sí nígbà tó ń kó wọn?
Ó kó wọn lọ sílé. Ìgbà tó wá ń padà bọ̀ láti Èkó, tó ń padà bọ̀ láti Èkó, mo ò jẹ́ kí n mọ̀, mi ò gbè mí, mo ò sẹ́nìtì. Ọgbọ́dọ̀gbọ́ ọ̀rẹ́ mi gan tí wọ́n kó wọn, ó kàn já wọn sí ojú ọ̀nà.
Ok, àti gbọ́ yẹn pé níta fẹ́ lò ń bẹ̀ náà ni wípé Wọ́n wá kó àwọn ọmọ, ó dẹ̀ kó wọn kúrò ní Ìwó, ó kó wọn wá síkò.
Wọ́n kọ́ wọn.
Níjọ́ tí ó kó wọn wá dẹ́kọ̀, kò kó wọn lé yín lọ́wọ́.
Kò mọ ibi tí ìyá ń gbé mọ́.
Kò mọ ibi tẹ́ ń gbé mọ́. Bus stop ni ó já àwọn ọmọ sí, gẹ́gẹ́ báyìí ṣe sọ. Wọ́n ní ọ̀kadà ló kó àwọn ọmọ wá sí ilé. Àwọn ọmọ kàpẹ́ yín báwọn ti wà nílé ni. Gbogbo ẹ̀ náà láti gbọ́ bí yẹn ṣe jẹ́. Ibi táwọn èèyàn wá ń béèrè nísìn, oúnjẹ tí wọ́n jẹ, oúnjẹ tí wọ́n jẹ, slow poison wà. Ẹlòmíì lè ti jẹ poison tipẹ́ tí yóò máa pa díẹ̀díẹ̀ tí yóò dẹ̀ ní mọ̀. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó ṣàánú wa. Kọ́lọ́n jọ nínú àánú ẹ̀ kó ṣàánú wa, kábíyá má ṣòfò ọmọ. Ẹ ń sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ẹ ṣe rice. Níjọ́ wo lẹ ṣe rice?
Ìjọ Monday, láàárọ̀ Monday ní.
Àárọ̀ Monday lẹ ṣe rice.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ wo làwọn ọmọ kú?
Ìjọ Monday náà, ìkan ti kú láti jọ Monday yẹn. Àwọn méjì tó kù ni wọ́n kú jọ Wednesday. Ìjọ Wednesday, ìjọ Monday yẹn gangan tó ń jọ kúrò nílé, tó ń jọ jẹun kúrò nílé yẹn, òun náà ni wọ́n pè after break time wípé Saheed yẹn tó dẹ̀ tún tó jẹ́ pọ̀ lọ́kọ́ kú yìí gan, òun ò lọ sí school, ibi iṣẹ́ náà tún ti pè é wípé yẹn náà collapse.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ìbéèrè mi lè ó lè ṣe díẹ̀ o. Oúnjẹ tẹ̀ sẹ́ ń bọ́ lẹ́ ti sè?
Inú ilé náà mo ti ń dáná.
Ibi náà lẹ ti ń dáná?
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀yìn àtàwọn mẹ́rẹ̀ẹ̀rin?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin mélòó lẹ jẹun yẹn?
Gbogbo wa la jẹ, àtẹlé àtẹ̀mí náà.
Eléyìí kékeré yìí náà jẹ́ mbẹ́, máa ń gbé kinní sójú ẹ̀, òun ò mọ̀ kankan, òun náà jẹ́ mbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin jẹ́ mbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ Saheed jẹ́ mbẹ́, Nafisa jẹ́ mbẹ́, Rọ́díà jẹ́ mbẹ́. Ẹ̀yin mara
Márùn-ún.
Ẹ̀yin márààrún.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ jẹ́ á lọ nu mọ́ṣáláṣí torí ooru yẹn ti pọ̀ gan, ó ti yàn fẹ́ tiwa gan. Ẹ jẹ́ máa tẹ̀lé wa ká lọ. Ah, ooru yẹn pọ̀ gan.
Àwọn kọ̀ọ̀kan tán borí ń bẹ̀ mo ṣe ń ná. Àwọn kọ̀ọ̀kan tán borí ń bẹ̀. Okay. Yá ohun tẹ́ nìkan. Ilé ìṣàwọn fẹ́ fún the children have been poisoned in the village suggested pé àwọn èèyàn sọ. Oríṣiríṣi àwọn èèyàn sọ sẹ́. Kódà oúnjẹ tó jẹ ní Sunday.
Ẹ má bínú ẹ̀yin ìlú o.
Eléyìí nìkan.
Eléyìí nìkan, eléyìí nìkan ni. Lẹ́yìn wọ̀. Yá yálà, alhamdulilayi. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá káàkiri, gẹ́gẹ́ bí ìbéèrè tí à ń béèrè lọ lọ́wọ́ Mrs. Mariam eléyìí tí wọ́n pàdánù ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan náà, a kọ̀ntínú ìbéèrè wa báyìí. Ẹ mo ti rí, mo ti gbogbo ẹni mo rí bí gbogbo ẹni mo rí bí. Ọ̀dọ́ yìí la wà tí a ń béèrè wa lọ. Ẹ̀yin lẹ oúnjẹ táwọn ọmọ yẹn jẹ lọ́jọ́ yẹn, ráìsì yẹn, ẹ̀yin mélòó lẹ jẹ?
Àwa márùn-ún la jẹ.
Ẹ mi ò gbọ́dọ̀ yín dáadáa o.
Àwa márùn-ún.
Ẹ̀yin márùn-ún. Ẹ jọ, ẹni tó bá ń wo fídíò yìí kán bá wa reduce volume lẹ́gbẹ̀ẹ́ torí a tún gbọ́n ara wa padà. Ẹ̀hẹ́. Ẹ̀yin márùn-ún, ẹ̀yin àti àwọn ọmọ tí wọ́n ṣaláìsí yìí àtọmọ kékeré yìí, ẹ̀yin márààrún lẹ jẹun yẹn lọ́jọ́ Monday. Alẹ́ Monday yẹn ni Saheed jáde láyé.
Òun gan ọmọ ó ti kún jọ Monday, ìjọ Wednesday táwọn méjì tó kú yẹn, òun kò mọ̀ pé ọmọ yẹn ti ṣaláìsí láti jọ Monday, because ìjọ Monday yẹn alẹ́ lèmi náà tètè ṣẹ̀ṣẹ̀ gbọ́. So àárọ̀ Tuesday tí mo jí débi tí mo rí òkú ọmọ yẹn, lèmi náà ṣẹ̀ṣẹ̀ believe pé ọmọ yẹn kú lóòótọ́. So nígbà táwa dé aṣáàdúró, nígbà tó sọ pé wọ́n ní bàbá ẹ̀ tí ó ti fèpè lẹ̀, ó ṣáà sọ̀rọ̀ pé anybody gbọ́dọ̀ fọwọ́ kan òkú ọmọ yẹn. So ó ṣáà drop àmẹ́ tó júwèé nulẹ̀ yẹn gan because kò mọ̀ bẹ̀. Ó ṣàgbókò ọmọ yẹn sínú ilé. Bẹ́ẹ̀ mi ṣe dé láàárọ̀ ọjọ́ Tuesday yẹn náà lọ fi ọmọ yẹn hàn mí bẹ́ẹ̀. Mo ṣàwà ń parí pé ah, ta ni Mariam ṣẹ̀ báyìí torí Ọlọ́run, odidi ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan náà, kí náà wá jẹ, kí náà ṣe pé bọ̀ tí bóyá pé mi sọ̀rọ̀ lórí fún sọ pé gbogbo àwọn làwọn jìjọ jẹ oúnjẹ yẹn, òun náà ló dáná tí wọ́n jẹ. So ìgbà tí àwọn ẹbí ọkọ ẹ̀ ṣàdé, àwọn yẹn náà ṣàpadà wá gbé àwọn ọmọ yẹn. So ìgbà tó ṣàgbé ọmọ yẹn lọ tán, làwa ṣẹ̀ṣẹ̀ wá lọ sí general, ó ṣàgbé kékeré yẹn dájú. So bóun náà ṣe wá rí mi tó rí sísà mi, àwọn méjì, ó ṣàrà àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wá rọ ọmọ yẹn náà lẹ́yìn wá ní à ó wá ní so àti ẹ̀ ti dé ilé ọ̀dọ̀ àwọn. Ó ní pé a ti délé ọ̀dọ̀ àwọn, máa ń pé a ti débẹ̀, pé ṣé àwa ní tí ì débẹ̀, mi wá ní tí ì dé bíbá ẹni àtàárọ̀ ni, pé so torí pé a ti débẹ̀ yẹn náà ló jẹ́ kí a ṣẹ̀ṣẹ̀ máa bọ̀ ń bì. Ó wá ní àbá ibùdó ọwọ́ ọ̀rọ̀ lẹ́gbọ̀n ló ṣẹ̀ ń béèrè pé àbá òní Saheed, wọ́n ní pé ara ẹ̀ ti wà, pé torí pé ara ẹ̀ wà òkè náà ló jẹ́ kí àwa máa bọ̀. So kò mọ̀ pé Saheed ti dákẹ́ ní ọjọ́ Monday yẹn. So ọjọ́ Wednesday táwọn méjèèjì tó kù wá dákẹ́ yẹn, tèmi wá ń sunkún tí mò ń jọra mọ́lẹ̀ pé àwọn ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo, ta ni Mariam ṣẹ̀? Olóhùn náà ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ yìí pé Saheed yẹn náà, òun náà ti kú, ló jẹ́ kóun náà padà mọ̀.
Òjò bẹ́ẹ̀ náà lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọjọ́ tẹ̀sí ráìsì yẹn lọ́jọ́ Monday, kí lẹ jẹ lọ́jọ́ Sunday?
Rice la jẹ lọ́jọ́ Sunday.
Ráìsì náà lẹ́tún jẹ Sunday?
Bẹ́ẹ̀ni, rice àtẹ̀wà.
Ráìsì àtẹ̀wà lẹ jẹ ńjọ́ Sunday?
Bẹ́ẹ̀ni, but alẹ́ Sunday yẹn àmàlà la jẹ sùn.
Ọ̀hún ní tí mo sọ kọ́ yẹn, ọjọ́ Monday lẹ sọ pé jẹ ráìsì àtẹ̀wà.
Ọjọ́ Sunday la jẹ rice àtẹ̀wà.
Ní táìmù wo?
Láàárọ̀.
Àárọ̀ Sunday ẹ jẹ ráìsì àtẹ̀wà.
Bẹ́ẹ̀ni.
Alẹ́ Sunday ńkọ́?
Àmàlà la jẹ sùn.
Mo lẹ ti sàmàlà sẹ́yìn náà lẹ ṣe?
Èmi náà ń lo àmàlà. Àtijọ́ náà ní. Bọ̀ eléyìí jẹ àmàlà ní rice tó kù yẹn lọ.
Àárọ̀ Monday náà, rice yẹn náà lọ sí kọ́ tún jẹ.
Ok, Náà wá á ṣàánú wa báyìí. Òkú àwọn ọmọ yẹn wá ń kọ́ báyìí.
Wọ́n ṣì wà lọ sí.
Ẹ̀yẹ bá mi sọ̀rọ̀ sókè dáadáa.
Wọ́n ṣì wà lọ sí.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
No, wọ́n ti ìjọ Monday, ìjọ Tuesday náà ti wá gbókù ẹ̀gbọ́n, wọ́n ti gbé yẹn lọ. So àwọn àbúrò ọkọ náà ti pa, náà ti gbé òkú Saheed láti ìjọ Tuesday, láàárọ̀ Tuesday àwọn ti gbé yẹn lọ sílé.
Wọ́n ti gbé lọ sílùú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti lọ sí.
Wọ́n ti lọ sílé.
Àwọn òkú àwọn méjì tó wá kú gan?
Àwọn yẹn wà lọ sí.
Up till now?
Bẹ́ẹ̀ ni sà.
Lọ kájú kéré tí kì í sọ̀rọ̀. Ẹ jọ gbogbo ẹ̀yin màmá wa tí ẹ wà nínú mọ́ṣáláṣí yìí, ṣé ẹ mọ arábìnrin yìí dáadáa? Ẹ jọ, ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Ẹ mọ̀ wọ́n dáadáa? Báwọn èèyàn tó wà ń ta rẹpẹtẹ o. Báwo ni arábìnrin yìí ṣe jẹ́ yẹ?
Ó jẹ́ kan lára àjọmọ́ wa.
Ó jẹ́ kan lára àjọmọ́ wa mọ́sálásí. A jọ ń ṣe àsàlátù, a dẹ̀ tún jọ wà ní lébọ̀ ara wa ń bíbá yìí náà ni. Èèyàn gidi dẹ̀ ní gbọ́pọ̀ ẹ fìyà jẹ.
Ọkọ ẹ fìyà jẹ. Ọkọ ẹ fìyà jẹ. Ó ti yé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá káàkiri, Ọlọ́run ní jẹ́ ká ṣòfò ọmọ. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Èmi rò pé tó lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí tí ó yẹ kí ó kọ́kọ́ síwájú, irú àwọn ọmọ tí wọ́n jáde láyé tí wọ́n jẹun yìí, tí a gbà yí pé irú ikú kan náà ló pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta, irú ikú kan náà ló pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tí ń já sí pé poison ni wọ́n jẹ. Nínú ìmọ̀ ìwádìí táwọn èèyàn máa ń wádìí, ó yẹ ká máa wú irú poison wo ni wọ́n jẹ. A lè fọkàn sí bóyá rice tí a yìí ṣe, rice tí a yìí wá ṣe yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kú yìí nìkan kọ́ ni wọ́n jẹ, àwọn márùn-ún ni wọ́n jẹ, ìyá àtàwọn ọmọ mẹ́rin tó bí, mẹ́ta ló wá kú láàrin wọn. Ṣé àmàlà tí wọ́n jẹ lálẹ́ àná ni, àbí wọ́n ti jẹ poison yìí ó ti ṣe díẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá react lára wọn? Ṣé wọ́n ti jẹ oúnjẹ yìí síwájú kí àwọn gan wọ́n ti lọ jẹ poison síwájú kí àwọn tó ṣe rice? Nítorí pé poison yẹn, inú rice yẹn ló wà. Àwọn márààrún ló yẹ kékeré yẹn. Ẹ sọ̀rọ̀ ní àwọn márààrún ló yẹ kí wọ́n má sí láyé mọ́ báyìí. Mẹ́ta wá ní kú mú lọ. Àwa ò lè sọ pé báyìí ni poison yẹn ṣe jẹ́. Ìjọba ló lè sọ pé irú poison báyìí ni wọ́n jẹ, bóyá látara omi ni o, bóyá environment ni o. Ṣé bẹ́ẹ̀ environment yẹn náà gbé ń gbé àbí ṣé bẹ́ẹ̀ environment náà gbé ń gbé? Ah, kí Ọlọ́run kó ṣàánú wa. Ọ̀rọ̀ yìí tí wá ó ta kókó. Ọ̀nà tí wọ́n lè gbé gbà ní wípé a gbọ́dọ̀ mọ irú ikú tó pa àwọn ọmọ yẹn. Ọ̀tọ́ sọ fún wọn wípé tó bá fẹ́ ṣe autopsy nínú ọmọ mẹ́ta nísìnyí, wọ́n ti lọ sin ẹyọ kan. Bàbá sí èèyàn gan, wọ́n máa wó òkú ẹ̀ láti lọ ṣe confirm irú ikú tó kú. Wọ́n ní ọmọ kọ̀ọ̀kan five kílẹ̀ ẹ̀rọ lápò Ẹ́.
500,000. 500,000. Wọ́n dẹ̀ ní kò mọ́wọ́ ambulance, kò mọ́wọ́ àwọn owó test wọn gan nìkan ní 500,000.
Lórí ọmọ kan.
Lórí ọmọ ẹyọ kan, bẹ́ẹ̀ ni.
500,000 lórí ọmọ ẹyọ kan.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ mẹ́ta, that is 1.5 million.
Bẹ́ẹ̀ni sà.
Owó ambulance àbí àbílẹ̀ tó pè?
Bẹ́ẹ̀ni, wọ́n tún ní owó ambulance náà wà bẹ́ẹ̀ dẹ́ pé àwọn kan ní ìtọ́ tó máa tún ní pé ká tún máa ṣe ọ́ndà the water sí.
Ọmọ kékeré yẹn tó jẹ́ last born, ṣóun tẹ̀lé wọn lọ sí Ìwó?
Kò gbé wọn, kò gbé yẹn lọ sí Ìwó, yẹn wà lọ́wọ́ ẹ̀. Ìyẹn àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó lọ yẹn náà ló.
Àwọn àgbà. Ọmọ mẹ́rin nìyá yìí bí, mẹ́ta ni wọ́n lọ sílùú òkè.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń tẹ̀léra wọn, first, second, third, tí wọ́n tẹ̀léra wọn tí wọ́n lọ sí ìlú òkè. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n tẹ̀léra wọn, first, second, third, tí wọ́n tẹ̀lé wọn lọ sí Ìwó, àwọn náà ni wọ́n kú yẹn. Sẹ́yọ̀ kan tó wà lọ́wọ́ ẹ̀ tí kò gbé lọ, tí ò gbé tẹ̀lé wọn lọ, òun ló wà lọ́wọ́ ẹ̀ báyìí, òun ló kú báyìí.
Ìyẹn ò tẹ ọmọ kékeré yẹn ò tẹ̀lé wọn lọ sí Ìwó.
Kò tẹ̀lé wọn lọ sí Ìwó. Ó kéré gan gbà yẹn.
Gbogbo ẹ̀yin onílàáká yìí láyé, gbogbo ẹ̀yin abiyamọ gidi, gbogbo ẹ̀yin alálùbáríkà, tẹ́yìn náà ní masàrí ọmọ àtẹ̀mí náà.
Ẹ̀mí o, ẹ̀mí mo sáré ọmọ o.
Ọ̀rọ̀ ni gbogbo wa gbọ́ yìí. Wọ́n tó bá fẹ́ ṣe autopsy láti mọ ikú tí ó poison tí wọ́n jẹ, tó bá jẹ́ rice yẹn náà ni, àwọn tó wọ́n jókòó yìí náà ò sí.
Bẹ́ẹ̀ni, gbogbo ọ̀nà jọ jẹ́.
Tó bá yẹ pé rice yẹn náà ni, ìyá tó ṣe rice àtọmọ kékeré yẹn náà ò safe. Tó bá já sí pé àwọn ọmọ yẹn ti jẹ poison yẹn láti bí oṣù mélòó kan tẹ́lẹ̀ wá sẹ́yìn, gbogbo ẹ̀ lọ́tọ́ sí òkú jáde. Ìyá sì ni ò ní kọ́bọ̀ lọ́wọ́ yìí. Àwọn ẹrú Ọlọ́run náà jókòó yìí tí kálukú ń bẹ lára ẹ̀. Bóun la ṣe fẹ́ ṣe é? Òkú àwọn méjì tó kú wà ní hospital báyìí. Autopsy àwọn mẹ́ta, 1.5 million. Ambulance, gbogbo àwọn tó tún wá ṣe kásá ní ẹ̀nà bí i 500,000, ó ń lọ bí 2 million. Gbogbo láti fẹ́ rí. Ọlọ́mọdé mọ́jẹ kábíyamọ ṣòfò ọmọ. Ọlọ́run kó ṣàánú abiyamọ. Gẹ́gẹ́ bí ará àdúgbò àti gbogbo àwọn alájọgbé, wọ́n ní arábìnrin yìí jìyà púpọ̀. Ẹ sọ̀rọ̀ ni.
Ìyà yẹn pọ̀ o, ìyà yẹn pọ̀ o, àwọn tó bá dàgbà àfi kó gbé ilé ọkọ la ṣe sílẹ̀ o. Ìyà yẹn pọ̀ o, ẹ má jẹ́ kí àìjẹ́ ṣàánú wa, ṣàánú o, àwa náà lẹ́nìkan náà la ní o. Ìyà yẹn pọ̀ o. Ìyà yẹn pọ̀ o, ìyà yẹn pọ̀ o.
Wọ́n fi àjẹ́ ó máa yí gidi gan ni. Wọ́n yẹ kó wọn má jẹ́ má yóò lè sí láyé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyá kí ló fi jẹ́ Ọlọ́run ọba lẹ́sìn. Ọlọ́run ọba ló máa dájọ́.
Aláàjì, tí a rí arákùnrin náà sọ̀rọ̀ ẹ̀. There was a time bí nǹkan bí 3 years ago àbí 4 years ago kó tó bí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Mo wá pé ńgbà tí ìyá yẹn pọ̀ jù tó lọ́mọbìnrin tó ń pè lọ́rẹ̀ ìyá bèjì. Ó wá bá mi, wọ́n máa ń sọ fún mi nǹkan tí bá ní máa ń fún. Mo wá pè lọ́jọ́ kan, mo wá pè wọn àkọ́kọ́ ẹ̀, mo kó gbogbo wọn dúró bíbá náà mo pè wọ́n sí. Mo ní bàbá Saheed, mo ní tó bá jẹ́ pé torí pé ọkọ ọ̀rẹ́ ìyá bèjì ó ti kọ́lé, ìwọ ò tí kọ́. Mo ní bàbá bèjì, mo ní lọ sí ilẹ̀ mi tó wà lẹ́yìn ilé ọ̀dọ̀ ẹ̀, mo lẹ́ lọ bá mi yọ half a plot fún bẹ́ẹ̀. Mo ní bàbá Saheed, mo ní tún wá síbí báyìí wá kó 300 block, mo ní wọ́n náà lọ kọ́ yàrá kan bíi tìyá bèjì. Mo kó àwọn ọmọ àti ìyàwó ẹ̀ sí, mo ní tíbi yẹn á tún múnú ẹ̀ dùn. Mo ní màá gbé mọ́tò mi fún ẹ kó máa bá mi ṣe àwọn mọ́tò mi. Mo ní màá tún wá máa bá ẹ polówó ọjà fún àwọn ọ̀rẹ́ mi kó lè máa bá wọn ṣe mọ́tò. Ṣé ẹni jọ́ àkọ́kọ́ tí mo gbé mọ́tò fún, Ọlọ́run ní mi tún ní lásìdẹ́ǹtì lọ́jọ́ yìí. Mo lọ gbé mọ́tò lọ́dẹ̀ bí bírèkì mọ́tò ṣe lọ. So mo wá fẹ́ kó béèrè lọ́wọ́ ẹ̀, kí ni ẹ̀ṣẹ̀ tọmọbìnrin yìí ṣe gbọ̀ngàn tó fi treat ẹ̀ bá láti àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, tó fi dà wọ́n mọ́lẹ̀. Ó dẹ̀ dà wọ́n mọ́ wọn yẹn sílẹ̀, ò bójú wẹ̀yìn wà wọ́n mọ́.
Wọ́n gẹ́gẹ́ bí
Wọ́n bá wa ṣàánú ọmọbìnrin yìí.
Gbogbo ọmọ Nàìjíríà ní ẹ̀jọ̀ kọ́ bá wa ṣàánú ẹ̀.
Ṣe é rí ọ̀nà ọ̀rọ̀ náà ní gbogbo ayé ti gbọ́ yìí. Bá ṣe wà yìí nísìn, bá ṣe wà yìí, wọ́n nídìí arábìnrin yìí nídìí àánú.
Ẹjọ́ tó lọ náà, ṣé rí ọmọbìnrin kọ́ bá wa ṣàánú ẹ̀, torí lẹ́yìn tó lè help wọ́n lè bá mi ṣe fún tínú gbogbo wa ta wà ládùúgbò olú, everybody fi lè dùn, kọ́ bá wa ràn lọ́wọ́. Ṣé àwọn tó bá rí ìrànlọ́wọ́ gidi, ọkàn á balẹ̀ díẹ̀.
Kò jẹun, kò sùn.
Kọ́ bá mi ràn Gbogbo àdúgbò kí lẹni ká bá wa ṣe Kọ́ bá wa ṣàánú ẹ̀.
Torí tẹ̀lé mi náà ṣe fi ṣẹlẹ̀. fún náà ní ní Ìjẹ̀bú ni Ìkẹ́nẹ́ ni mo ti ń ṣe. Torí títẹ̀ ni mo ṣe gbàyè. Ọ̀dọ̀ mi ni mo fi sí, kò lè jẹun, kò lè sùn. Kò jẹun, kò sùn, ó kàn ń wò sùn, ó kàn ń wò sùn ni. Ó kàn ń wò sùn ni, ó ti kékeré, àwa náà ti torí títẹ̀ ẹ̀bọ́n làwa náà ti ṣe ń dákẹ́ pé tí ọba tún sunkún, àti máa jẹ́ kó máa ké, ó kàn máa wò sùn bíi kinní ni, kò lè sọ̀rọ̀. Kò sọ ìgbà tó dé ibẹ̀ ṣe sọ pé kó sọ̀rọ̀ ẹ̀ pé torí ẹ̀ ló ṣe fagídí sọ̀rọ̀ yẹn, kò sọ̀rọ̀. Ó kàn wò sùn, ó wò sùn.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Gbogbo ayé náà ti gbọ́ báyìí. Tó bá decide lé lórí, á jẹ́ kí ẹ gbọ́. Tí táwa dúró lé lórí náà ni wípé àwọn ọmọ tí wọ́n jẹ poison, irú poison wo ni wọ́n jẹ? Níbo ni wọ́n ti jẹ poison? Because ìyá yìí lòun ṣe rice. Tó bá jásí pé rice tí ìyá yìí ṣe ló jẹ́ poison tó pa wọ́n, ìyá yìí gan fúnra rẹ̀ ò ṣe. Ọmọ kékeré yẹn, last one yìí náà ò ṣe. Tó bá yẹ pé àmàlà tí wọ́n jẹ lókù ọ̀la ní poison wà lára rẹ̀ tó wá pa àwọn mẹ́ta, ìyá yìí ò ṣe, ọmọ yìí náà ò ṣe. Bóyá pẹ̀lú wọ̀n sí bí ni wọ́n jẹ poison ni.
Bọ̀ àwọn ọmọ yóò lajú, pẹ́ kàn tẹ̀ lajú tó bá sọ̀rọ̀, a máa lè mọ̀ pé bí àyè àwọn ọmọ yóò lajú tí wọ́n fi kú. Ìjọ Tuesday tí mo dé general, wọ́n kàn tẹ̀ lajú kán sọ̀rọ̀. Tó bá tó wọ́n sọ̀rọ̀, wọ́n á lè sọ̀rọ̀ kan tí wọ́n bá tún jẹ lẹ́yìn ìgbà tó dé sùn. Bọ̀ mọ́ wọn lajú tó fi jáde láyé. Oxygen báyìí ni wọ́n lò àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó fi, àwọn méjì tèmi tiẹ̀ weakness tí mo rí kó tó di pọ́n dákẹ́ lọ́jọ́ Wednesday yẹn, oxygen náà fi mí, wọn ò dẹ̀ lajú báyìí débi pọ́n máa sọ anything, wọ́n fi jáde láyé. Àwọn ọmọ yóò sọ kọ́kọ́. Àwọn ọmọ yóò sọ kọ́kọ́.
Ọlọ́run á ṣàánú wa. Rẹ́ wọ́n tún pè mí sí ẹ̀gbẹ́ kan báyìí sí. Ìdájọ́ yé wa rèé. Wọ́n ní fámílì ọkọ láwọn ò ṣẹjọ́, fámílì ìyàwó náà láwọn ò ṣẹjọ́. Wọ́n gbà fọ́lọ́run. Wọ́n ní arábìnrin yìí ó ní ìrànlọ́wọ́ fún gbogbo ẹni èèyàn tọ́lọ́mbá ní ó bá fídíò yìí pàdé láti ran arábìnrin yìí lọ́wọ́. Lẹ́kọ̀ọ́ náà tiẹ̀ máa rí tí ó máa jẹ, bóyá nǹkan tí ó máa fi pawọ́dà, bóyá nǹkan tó náà, bóyá tí bá tiẹ̀ tún rí yẹn, ìbànújẹ́ àmọ́ kó lára ẹ̀ díẹ̀díẹ̀. Ẹyọ kan tó kú náà àwọn ọmọ ẹ̀ kọ́nà bá wa dáa sí. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run. Ṣe ní account number? Bóyá ká fi account number yín lẹ̀ síbí ìsìn. Gbogbo àwọn tó bá fẹ́ ràn yín lọ́wọ́, wọ́n máa bá wa ràn yín lọ́wọ́. Ṣe ní account number?
Bóyá ẹ fún wa ní account number yín. Ìyá ọkọ ẹ, ẹnìkan béèrè question kan bí, but question kan béèrè yẹn, ẹja gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn. Abọ́sẹ̀dé Kàdíjà, question kan béèrè yẹn yé mi, ẹja fílẹ̀ fọlọ́hùn, ẹja fílẹ̀ fún Ọlọ́hun. Níta bá ní lágbára, ẹja fi ran arábìnrin lọ́wọ́. Ṣẹgbọ́, níta bá ní lágbára, ẹja fi ràn lọ́wọ́. Ọlọ́mọdé aṣòfò ọmọ. Ẹ pè account number yìí.
Ó yá jọ bóyá pé kó ṣe ẹ̀ ó pe àwọn.
Àdúgbò account number yá kejì.
Ẹ̀hẹ̀, tó bá wà nítòsí. Èmi náà ní ó pè. Ó yá, ó pè, ó yá jẹ́ àfihàn ló pè nígbà yẹn. 770.
Orúkọ wo ló wà lórí ẹ̀?
Bọ́láńlé Fáfúsàt Bọ́láńlé Ọláìtàn.
Òun gangan kọ́?
Ní àkáǹtì.
Ẹni ó ní wọ́n ló tán dá fún ọ tẹ́lẹ̀, àkáǹtì ẹ̀yìn lọ, ó ní oṣù 20,000 lọ́wọ́ 22,000. Ṣé wọ́n lè máa kọ́ ló tẹ̀gbọ́n wọn?
Ọjà ló tẹ̀gbọ́n ẹ̀. Orúkọ ló wà ń bẹ̀?
Fáfúsàt Bọ́láńlé Ọláìtàn.
Ó yẹ pé
70.
7 70.
0. 18 44 92 37.
Ó pè àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó bèèrè owó tó pọ̀ bóyá ká lo Access Bank.
Ṣẹ́rí dá máa ṣe.
Bá lè máa wó.
Ah, mo ti pín ní account number yìí. Ẹni owó tẹ ẹ ṣe jẹ́ olùkú 20,000 kan wá ìtẹ́ẹ̀lì mú owó yẹn, ẹ lọ sí àkáǹtì fún òfúnra rẹ̀. Wọ́n ní owó tí wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó kù 22,000. Owó táwọn ará àdúgbò dá, ẹ múnú owó yẹn, ẹ lọ sí àkáǹtì fún, ẹ lọ sí lénìí.
Bàbá ti lọ sí ọmọ lọ.
Ẹ wọ ẹyẹ yàn, mo máa padà pín ní àkáǹtì ẹ. Ẹ jẹ́ kí n delete eléyìí. Mo máa delete àkáǹtì eléyìí tí mo send yìí. Wọ́n máa create àkáǹtì ẹ̀, a máa wá padà fi àkáǹtì yẹn sí orí fídíò yìí. A máa padà fi àkáǹtì yẹn sí caption fídíò yìí. Gbà yẹn ló máa rọrùn, á jẹ́ àkáǹtì tiẹ̀ fúnra rẹ̀ gangan. Ọlọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa, Ọlọ́run máa dojú tì wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa mọ́mí alájà, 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 ẹ jẹ́ kó lọ sí àkáǹtì.
NIN náà, wọ́n máa ṣe NIN.
Wọ́n á lọ ṣe NIN, wọ́n á ṣe gbogbo ẹ̀, because Ọlọ́run kó ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jà dọ́rọ̀ méjì. Ẹ jẹ́ ká lọ sí àkáǹtì fárábìnrin gẹ́gẹ́ fúnra rẹ̀. Ìrìn àjò mi níbí àyè ó ìkú ẹ̀kọ́ sí i. Káàkiri fi eléyìí ṣe káyé kí wọ́n rí ni. Èyí táwọn èèyàn bá dá decide lẹ́yìn, a máa padà wá fún yín ní àbọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá ti ṣí àkáǹtì yẹn, kí wọ́n send ẹ̀ sáwa, a máa pín àkáǹtì yẹn sórí fídíò tá a ṣe yìí, lákáǹtì tó máa jẹ́ àkáǹtì ẹ̀ fúnra rẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.